Ah, Tinubu yìí tó ṣe yìí, àti wá àti Sanwó-Olú, ẹ mọ̀ ń pa ẹ̀, ẹ gbọ́dọ̀ sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Ihun tí Tinubu ṣe yìí àti Sanwó-Olú, wọ́n gbọ́dọ̀ jìyà ẹ̀ tọmọtọmọ tẹbí tará wọn. Wọ́n gbọ́dọ̀ jìyà tọmọtọmọ tẹbí tará wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ́ látọdún yìí, ẹ̀yin nìkan lọ́lọ́run dálé ayé fún ni, ẹ̀yin lọ́lọ́run dálé ayé fún ni. Ah, Sanwó-Olú, ò ní ṣoríire, ò ní ṣoríire. Gbogbo àwọn ọmọ ẹ̀ wàá fojú sunkún wọn ní, ò ní ṣoríire. Gbogbo àwọn ọmọ ẹ̀ máa fojú sunkún wọn ní. Olórí burúkú Sanwó-Olú yẹn, ẹ́ ìwọ Sanwó-Olú yẹn. I Ọ̀kanlọ́mọ, I'm not belong to anybody. I'm not belong to anybody. At the same time, I belong to everybody. Mi ò ṣe tẹnìkan, mo dẹ̀ tún ṣe ti gbogbo èèyàn tó bá ṣe dáadáa. Yeah. Mi ò kí ẹ̀ ní tó bá máa ṣẹlẹ̀. I'm still coming back to Nigeria very soon, but tó tọ́lọ̀ bá dé, ẹja sọ.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.